Ayé, ìjọba ọ̀run, ó jọba ayé, ó jọba ọ̀run, ó jọba ayé, ó jọba ọ̀run. Jésù, Jésù, Jésù. Ọba mímọ́ jọba ayé. Ó jọba ọ̀run. Dúró wúrà kéńtọ́tọ́. Ìyàgbálá ọ̀run ká. Adùnlọ́wọ́ orí wọn. Tí àwọn áńgẹ́lì kan pẹ̀lú ìyìn lọ́lọ́. Wọ́n tẹ orí wọn bá pẹ̀lú ìbòwò lálá. Wọ́n sì fọ́kọ̀ fọ́ba ọ̀run. Ògo, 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 ìyìn fún Bàbá, Ẹlẹ́dàá ọ̀run àti ayé. Hallelujah, hallelujah, Hosanna lórí wọn. Hallelujah, hallelujah, Hosanna lórí wọn. Dúró wúrà kéńtọ́tọ́. Ní àgbàlá ọ̀run ká. Adùnlọ́wọ́ orí wọn. Tí àwọn áńgẹ́lì kan pẹ̀lú ìyìn lọ́lọ́. Wọ́n tẹ orí wọn bá. Wọ́n tẹ orí wọn bá. Pẹ̀lú ìbòwò lálá. Wọ́n sì fọ́kọ̀ fọ́bọ̀ ògo, ògo, ìyìn fún Bàbá, Ẹlẹ́dàá ọ̀run àti ayé. Hallelujah, hallelujah, Hosanna lórí wọn. Hallelujah, hallelujah, Hosanna lórí wọn. Ó ní ó kú fún mi lórí igi. Oore ọ̀fẹ́ ọ̀gá ọkọ̀ pọ̀jù. Ó kú fún mi lórí igi. Oore ọ̀fẹ́ ọ̀gá ọkọ̀ pọ̀jù. Hallelujah, hallelujah, hallelujah. Oore Olúwa lórí lórí Àwọn áńgẹ́lì kò fàyọ̀ pẹ̀lú ìyìn.
Jésù ní balógun ọkọ̀.
Ẹ má ṣe jẹ́ ká fòyà.
Bó ti mú kí jìnnà létò.
Yóò mú ọkọ̀ wa gúnlẹ̀. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́kọ̀ ọkọ̀. Bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa gúnlẹ̀.
Ó ní máa fọyán ní apá Jésù. Kò sí ohun ẹ̀rù kan. Bí iná ti jó kò lè sún mọ́. Òkun èṣù ti di wíwọ́. Mo rọ̀ mọ́.
Ọ̀rọ̀ máa délébù rẹ̀.
Mo kàn
Mo kọ́ wo gbogbo tó fọ́. Má bẹ̀rù ire ọkọ mi. Ayọ̀ mi nínú ẹ̀jẹ̀.
Èmi kò ní ju ọ́ sílẹ̀ o.
Kò ní jù ọ́ sílẹ̀.
Jésù Olùgbàlà mi.
Olùgbàlà mi.
Inú rẹ̀ o.
Inú rẹ̀ ní èmi wò. Ìrẹ ní Olùgbàlà àti.
Mo ní ìjọ mímọ́ bù sí ayọ̀. Ọkàn ìyàwó ẹ pẹ̀lú rẹ̀. Ayọ̀ ní tirẹ̀ sì máa yọ̀. Adé yíyẹ náà yóò jẹ́ tirẹ̀. Ó ní apaláṣẹ
Lápálá ọ̀run.
Pé kíjọ yìí máa bí sí.
Apaláṣẹ lápálá ọ̀run. Pé kó sì máa rẹ̀ sí.
Títí gbogbo,
títí gbogbo ìpọ́njú ayé tí ó fi tán láyé. Títí Jésù Olùgbàlà tí ó fi padà wá.
Ìjọ mímọ́ ẹ ó fayọ̀, ọjọ́ ayọ̀ wá sí ti dé. Jésù kú ó sì Ayé láti mú ayé títáyé, ó ti jọba.
Jésù tí ó ti jọba.
Ó ti jọba.
Títí ayé. Ayé kò lálàfiwé, ọ̀fẹ́ wa roṣù pàṣẹ.
Kí gbogbo ipá èṣù lè tó fi dé wá nígbèkúrí àti fọwọ́ agbára tó wá nínú ìgbèkùn èṣù, ó ti jọba o.
Jésù tí ó ti jọba.
Ó ti jọba.
Jọba títí ayé. Ayé kò lálàfiwé, ọ̀fẹ́ wa roṣù pàṣẹ.
Mo ní Jésù lókun kẹ́tẹ́kẹ́tẹ́
Táwọn áńgẹ́lì kọ Hòsánà.
Mo ní Jésù lókun kẹ́tẹ́kẹ́tẹ́.
Àwọn áńgẹ́lì kọ Hòsánà.
Ẹ wá bá wa jó sí
Jésù ló jọba.
Ẹ wá bá wa jó sí
Jésù ló jọba.
Ó ní bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀.
Jésù ti jọba.
Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀.
Jésù ti jọba.
Ó ti jọba.
Ti jọba.
Ó ti jọba o.
Ti jọba. Bàrà ayé fẹ́, bàrà ayé kọ̀. Jésù ti jọba.
Ó ní ọjọ́ agbára náà tí ọ̀sán dòru lásọjọ́ mímọ́ kọlẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wo ké lúlì. Wọ́n ké lúlì.
Àwọn ẹyẹ wọn ké lúlì.
Lúlì lúlì ooo. Ìrere ọ̀fẹ́.
Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lúlì.
Oṣù
Oṣù mẹ́ta ọ̀kan ọ̀kàndínlọ́gbọ̀n ọdún 1947. Iye ìṣẹ̀lẹ̀ lágogo 3 ọ̀sán. Kọ̀wé díje ọ̀ṣọ́fọ́.
Bẹ̀rẹ̀
Wẹ́rẹ́ látẹ̀sẹ̀ kìíní. Títí dé ìparí rẹ̀.
Orí
Orí tí kìíní orí 13. Ìfẹ́ lòun náà kọ́ wa.
Bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀.
Orí tí kìíní orí 13. Ìfẹ́ lòun náà kọ́ wa.
Ó ní ẹgbẹ́ orí yìí sókè. Yé
Ẹ̀kẹ́ hallelujah.
Mo ní
Ẹgbẹ́ orí yìí sókè. Ẹgbẹ́ ògo rẹ̀ ga.
Ẹ̀mí ọ̀run,
Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ wá fún wa lágbára.
Káyé
Káyé lè mọ̀ dájú pé ìrẹ̀ lọ́lọ́run wa.
Mímọ́ mímọ́
Mímọ́ mímọ́ mímọ́ lórí àwọn áńgẹ́lì rẹ̀. Kíyìn bàbá wa lókè, ẹlẹ́dàá ọ̀run ayé.
Ó ní ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́ olómi ìyèrè.
Omi yè, ìyèrè omi yè.
Ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́, ìjọ mímọ́ olómi ìyèrè o.
Omi yè, ìyèrè omi yè.
Ìjọ mímọ́ olómi ìyèrè.
Ìyèrè omi yè.
Celestial olómi ìyèrè.
Ìyèrè omi yè.
Ìjọ mímọ́ olómi ìyèrè.
Ìyèrè
Jésù fáráyé. Jésù bọ̀. Fáráyé. Jésù bọ̀. Jésù bọ̀. Ẹ̀yin ọmọ ogun ẹ̀dá múrẹ́kì. Jésù fáráyé. Jésù bọ̀. Wí fáráyé. Jésù bọ̀. Jẹ́ káráyé gbọ́. Jésù bọ̀. Ẹ̀yin ọmọ ogun ẹ̀dá múrẹ́kì rí.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ dára.
we thank you for you are good.
A fògo fún yín nítorí pé Ọlọ́run lẹ́ máa jẹ́.
We glorify your name because you will be God.
Iṣẹ́ tí ẹ ti ń ṣe,
The work that you've been doing,
iṣẹ́ agbára lẹ ti ń ṣe lórí wa.
the powerful works you've been doing upon our lives.
Ẹ ti ń ṣiṣẹ́ àánú lórí ọkàn wa.
You've been doing merciful works in our heart.
Ẹ̀yin náà lẹ́ ń bá wa rìnrìn àjò wa láti ìjọ yìí.
You are the one that is journeying with us since all this time.
Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ farahàn fún wa láàárọ̀ yìí
Father, Son, Holy Spirit, manifest yourself this morning
kí ẹ kan gbogbo ìṣòro àwọn èèyàn lára.
and touch individual problems.
Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do that.
Ẹ̀yin ni Ọlọ́run tó máa ń bá ní ṣe.
You are God that helps someone to do it.
Lónìí, ẹ ṣiṣẹ́ agbára yín lórí ayé wa.
Today, come and do your mighty works in our lives.
Ẹ kan ayé wa lára.
Come and meet our lives.
Gbogbo iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ èṣù.
All the works of darkness and Satan.
Torí pé a fẹ́ rántí yín lénìí.
And that is want to mingle with you.
A fẹ́ sọ nípa ń tẹ̀ là kọjá.
We want to say what you've passed through.
Ẹ pàpà ṣẹ́gun.
You had the victory at last and you overcome.
Ẹ dẹ̀ borí. Bàbá, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ó yé wa lónìí.
Father, let us understand.
Kẹ́ ẹ jẹ́ kí gbogbo ọkàn tó wà níbí kí wọ́n lè jagun, kí wọ́n lè ṣẹ́gun, kí wọ́n lè borí ogun.
And all the souls that are here, that they can be conquerors, that can overcome their problems.
Lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ yín.
Glory be to your name.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name we pray. Amen. Amen. In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let us have our seats.
Microphone yóò sọ̀rọ̀ dáadáa. Lẹ́nu bàbá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today I'm talking to you on this topic.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ogun,
After several problems,
Jésù borí.
Jesus conquered.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá,
After several challenges,
Jésù ó borí.
Jesus overcame.
Tí mo fẹ́ kó o kọ́nu tí a fẹ́ sọ láàárọ̀ yìí
What we want to say this morning
ni pé o gbọ́dọ̀ borí.
that you must be a conqueror.
Gbogbo ohun tó rí o mọ là kọjá láyé,
No matter what you can are passing through on earth,
ìṣẹ́gun tó o bá rí,
victory that you've seen, and the success that you have is your joy.
àṣeyọrí tó o bá ní, ó ní ayọ̀ rẹ o. Ṣé o mọ̀ pé aláṣetì wọn kì í kú iṣẹ́?
Know that they did not congratulate those that do something in halfway.
Tó o bá ń forí ti nǹkan,
If you endure,
tó o bá forí tì dópin,
if you not endure till the last time,
wọn ò ní kí ọ kú iṣẹ́.
you will never be congratulated.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣòro,
After several problems,
Jésù pàpà borí.
Jesus conquered.
Láàárọ̀ yìí,
This morning,
á wo ìtàn ìbí Jésù.
we are going to look at the story of the birth of Jesus.
Á wo iṣẹ́ tó ṣe nínú ayé.
We are going to look at the works he has done on earth
Káwa tó lọ bí wọ́n ti ń pọ́n lé, tí wọ́n ti ń yẹ́ sí, tí wọ́n ti ń bọ́lá fún un.
before we go to where it has been honored.
Ọlá kì í síwájú ogun.
Honor did not preempt problems.
Ogun ní kọ́kọ́ máa ń ṣáájú.
And it is the problem first.
Ìlàkọjá ní kọ́kọ́ máa ń ṣáájú.
And challenges come first.
Lẹ́yìn ìgbà náà, wọ́n wá bọ́lá fún yàn.
After then, you shall then be honored.
Tó bá rà wọn tó máa ń dìbò ní Nàìjíríà,
If you see those that vote in Nigeria,
èèyàn mẹ́fà lè jáde fún governor.
six may vie for the post of governorship, but one will enter.
Ṣùgbọ́n ẹnìkan ni ó wọlé. Ẹni tó wọlé la mọ̀, á ní mọ ẹni tí ò wọlé.
We are going to see those that have been voted in, not the one that did not vote for.
Ìdí rẹ̀ tá a fi sọ nípa ìtàn Jésù àti iṣẹ́ tó ṣe
That is why we are going to say concerning what Jesus has done and how he conquered his problems.
àti bó ti borí ogun. Matthew orí 1.
Matthew chapter 1.
Ìrètí Matthew orí 1.
Gospel according to St. Matthew chapter 1.
Jẹ́ ká wo ẹsẹ̀ 18 bẹ́ẹ̀.
Let us look at verse 18 there.
Ẹsẹ̀ 18.
Verse 18.
Ìbí Jésù Kristi ti Ti rí nìyí: ní àkókò tí ó fẹ́ Maria ìyá rẹ̀ fún Jósẹ́fù, kí wọn kí ó tó pàdé, ó rí i ó lóyún láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá.
Now the birth of Jesus Christ was on this wise: when as his mother Mary was espoused to Joseph, before they came together, she was found with a child of the Holy Ghost.
Matthew orí 1 ẹsẹ̀ 18.
Matthew chapter 1 verse 18.
Ibí yìí láti rí ìbí Jésù Kristi.
This is where we've seen the birth of Jesus Christ.
Tá a bá sọ nípa ìbí rẹ̀
When we are going to see about his birth and his challenges
àti ìlàkọjá rẹ̀ àti iṣẹ́ tó ṣe,
and the work he has done,
a lè sọ bí gbogbo ayé ṣe pọ́n lé.
We are not going to say as the world has honored him.
Àṣeyọrí ṣe pàtàkì nínú ìrìn àjò èèyàn.
Success is very paramount in the journey of human.
Ọjọ́ tí wọ́n ti bí Jésù
And the day Jesus was given birth,
làwọn ènìyàn ti gbógun tì í.
And the people waged war against him.
Èṣù gbógun tì í.
Satan waged war against him,
Ìrújú wà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn
and there was chaos for people
torí pé ìbí rẹ̀ yàtọ̀ sí ìbí ẹnikẹ́ni nínú ayé.
because his body is so different from anybody on earth.
Ìlóyún àti ìbí rẹ̀ yàtọ̀ púpọ̀.
The way he was conceived and given birth to was quite different.
Eléyìí ló fà á tí ogun fi tẹ̀lé nígbà tí a bí i.
That is why problem followed him when he was given birth to.
Ìgbà tí ò tí ì dá kan mọ̀ lógun ti dé.
When he did not know anything, problem occurred.
Ìgbà tí ò tí ì mọ bí ó ṣe gbèrìn,
When he hasn't know where the way out,
kékeré lógun ti bẹ̀rẹ̀ sí ń jà.
And little the problem affected him.
Kí ló fa ogun gan-an?
What causes problem?
Kí ló dé tí ogun fi dé?
Why is a problem occurring?
Ìwọ wo orí 2, orí 2 ẹsẹ̀ 11.
Chapter 2, verse 11.
Matthew orí 2 ẹsẹ̀ 11.
Matthew 2:11.
Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, wọ́n wólẹ̀, wọ́n forí balẹ̀ fún. Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, wọ́n ta á ní ọrẹ wúrà àti tùràrí àti òjìá.
And when they were come into the house, they saw the young child with Mary, his mother, and fell down and worshipped him. And when they had opened their treasures, they presented unto him the gift, gold, frankincense, and myrrh.
Àwọn amòfin ni wọ́n lọ bẹ Jésù wò.
And the wise men went to Jesus as what Jesus was given birth to.
Bí wọ́n ṣe bí Jésù, ìràwọ̀ kan tàn lọ́run tí ẹnikẹ́ni ò rí rí.
A star occurred in the sky that no one has never seen.
Ìràwọ̀ yẹn lágbára púpọ̀.
And the stars is so wonderful.
Ó ní àwọn amòye wá tọ̀ lọ láti lọ rí Jésù.
And these wise men followed the stars to go and see
Ìrìn àjò wọn sọ́dọ̀ Jésù ni pé kí wọ́n lọ tá lọ́rẹ.
And the journey to Jesus is going to present him.
Ṣùgbọ́n Hẹ́rọ́dù wà lójú ọ̀nà.
But King Herod was on the way.
Wọn ò lè ṣàì lọ láì bá Hẹ́rọ́dù sọ̀rọ̀ pé a fẹ́ lọ wo ẹnìkan o.
They cannot go except they go to King Herod.
Ìràwọ̀ rẹ̀ ti tàn jù.
And the stars was exceedingly great.
Nígbà náà ìràwọ̀ Hẹ́rọ́dù ló tàn.
And the Herod was shining then.
Hẹ́rọ́dù wá bi wọ́n léèrè.
And Herod asked them, "Is it his star shining more than me?"
Ṣé ìràwọ̀ rẹ̀ tàn ju tèmi lọ? Àwọn yẹn wá sọ fún kó tàn ju tiẹ̀ lọ.
And those one told him that is shining more than When you go there and presented him gift, come to me.
Ó wá ní tẹ́ bá ti lọ bẹ̀ tẹ́ tá lọ́rẹ, ẹ padà gbọ́ ọ̀dọ̀ mi wá. Tẹ́ bá ti gbọ́dọ̀ mi wá, èmi náà lọ bẹ̀ wò.
After you come, I will go and visit him.
Hẹ́rọ́dù dẹ̀ jẹ́ ìkà.
And Herod was a wicked And he was a wicked one.
Ẹni ibi ni. Alárekérekè ni.
And he was so cunning.
Ọmọ kékeré ló ń gbógun tì.
Little child was waging war against.
Ṣùgbọ́n ọmọ kékeré tó ní agbára ju àgbàlagbà lọ ni.
But the little one that was so powerful more than the adult.
Ọmọ kékeré tí a bí lọ́nà tó yàtọ̀.
Little one that was given birth in a distinct manner.
Ọmọ kékeré títí ń gbẹ ẹ̀bùn láti kékeré.
And the little one has been receiving grace.
Ìràwọ̀ rẹ̀ tàn tó bẹ́ẹ̀ gẹ́.
And the stars were shining.
Kò bá tẹnikẹ́ni mu.
And it was not in conformity with anyone.
Wọ ẹsẹ̀ 12.
Verse 12.
Ẹsẹ̀ 12.
Verse 12.
Bí Ọlọ́run ti kìlọ̀ fún wọn ní ojú àlá pé kí wọn kí ó má ṣe padà tọ̀ Hẹ́rọ́dù lọ o lọ mọ́ o, wọ́n sì gba ọ̀nà mìíràn lọ sí ìlú wọn.
And being warned of God in a dream that they should not return to Herod, they departed into their own country another way.
N ta nípa Jésù ni pé ààbò ó dájú lórí ẹ̀.
What we see concerning Jesus was protection was certain concerning him.
Ààbò Ọlọ́run bẹ lórí ayé ẹ̀.
The protection of God was on him.
O nílò láti béèrè ààbò Ọlọ́run.
You need to ask for the protection of God.
Tó o bá ń sin Ọlọ́run, tó ń ṣèfẹ́ Ọlọ́run, àjálù kankan ò gbọ́dọ̀ mọ jálù ọ́.
If you're worshiping God, if you are doing the will of God, any problem must not come to you.
Ààbò gbọ́dọ̀ dájú lórí ayé rẹ.
Protection must be certain concerning your life.
Níbí yìí, àwọn tí wọ́n wá bẹ Jésù wò nínú ọkàn mímọ́,
Here, those that came to visit Jesus in an holy heart,
ọba yẹn sọ pé ẹ padà wá.
And the king said, "Come back.
Bẹ́ẹ̀ ṣe yàdọ̀ mi kẹ́ ẹ tó lọ́ọ̀dọ̀, ẹ padà wá náà.
Please come back to me when you are coming."
Ọlọ́run bá wọn sọ̀rọ̀ lójú àlá.
And God spoke to them in the dream.
Ẹ gbọ́dọ̀ lọ bá ọba yìí.
You must not go and meet that king.
Ẹ máa bá ọ̀nà tiyín lọ.
Go on your own way.
Ó máa ń tán ṣẹlẹ̀.
You know what happened?
Wọ́n gbóhùn Ọlọ́run.
They heard the voice of God.
Wọn ò gbóhùn èṣù.
They did not hear the voice of Satan.
Ẹ́rọ́dù lèṣù ìkà apànìyàn.
And Herod was a wicked Satan.
Ọba tí ò fẹ́ kẹ́lòmíì ò jẹ.
And king that did not want anyone to be the king.
Jésù ò bá Ẹ́rọ́dù jà sí ayé.
And Jesus was not fighting with Herod on this earth.
Ìjọba Jésù yàtọ̀ sí ìjọba Ẹ́rọ́dù.
And the kingdom of Jesus is quite different from the kingdom of Herod.
Ṣùgbọ́n Ẹ́rọ́dù ò mọ̀.
And Herod did not know.
Ọlọ́run á pàṣẹ pé aláìmọ̀kan ní o.
And God commanded that you don't know anything.
Ẹ gbọ́dọ̀ padà lọ́ọ̀dọ́ ẹ̀.
You must not go to him.
Ó fẹ́ pa Jésù ni.
He wanted to kill Jesus.
Kí ni Jésù ṣe fún un?
What has Jesus done for him?
Wọ́n wọ ẹsẹ̀ 13.
Verse 13.
Nígbà tí wọ́n sì lọ, tí wọ́n ti lọ, sì kíyèsí, áńgẹ́lì Olúwa sì yọ sí Joseph ní ojú àlá kan náà. Ó sì wí pé, dìde, gbé ọmọ ọwọ́ náà pẹ̀lú ìyá rẹ̀, kí o sì sá lọ sí Íjíbítì, kí ìwọ kí o sì gbé ibẹ̀ títí èmi ó fi sọ fún ọ, nítorí Hẹ́rọ́dù yóò wá ọmọ ọwọ́ náà láti pa á.
And when they were departed, behold, the angel of the Lord appeared unto Joseph and in a dream, saying, "Arise and take the young child and his mother and flee to Egypt, and be thou there until I bring the word, for Herod will seek the young child to destroy him."
Jésù ní ìlàkọjá.
Jesus had this challenge.
Ọmọ ọwọ́ náà ti ń bá jà.
He was so little when he was being affected with problems.
Ìwọ náà ò lè jẹ́ pé ń bò tí wà lọ́mọ ọwọ́
You too, maybe when you were little, they will be waging war against you.
ni wọ́n ti ń gbógun tì ọ́. Ṣùgbọ́n a dúpẹ́ pé bàbá rẹ̀ ó ń lálàá.
We thank God that the father dreamt.
Àwọn òbí kan wà, wọn ò mọ Ọlọ́run gbọ́, wọn kò ní lálàá gidi.
And some parents, they don't know the voice of God, they don't dream.
Àwọn eléyìí ń gbóhùn Ọlọ́run through àlá.
These ones are hearing the voice of God through dream.
Wọ́n ń dóhùn Ọlọ́run mọ̀ through àlá.
Recognize the voice of God through dream.
Àlá ń fi ohùn Ọlọ́run hàn fún wọn.
And dream is saying the voice of God to them.
Mú ìyá ọmọ yìí àti ọmọ ọmọ ọwọ́ yìí.
Take the mother of this child and this little one.
Ẹ lọ sí ìlú tó jẹ́ alátakò.
Go to the antagonist country, to the town of Herod.
Sí ìlú Ẹ́rọ́dù. Ẹ́rọ́dù ò kí ń wọ Íjíbítì.
And Herod did not go to Egypt.
Àwọn ará bí Íjíbítì náà wá sí Ẹ́rọ́dù.
And the people of Egypt did not come to the Israel.
Wọ́n wá sílẹ̀ Ísírẹ́lì. Sórí tó ṣẹlẹ̀ ń bí yìí, Ọlọ́run ti kádàrá
What happened here? God has destined what you are going to pass through on earth.
n tó máa là kọjá láyé. Ṣùgbọ́n o ò gbọ́dọ̀ pẹ́ ń bẹ̀.
But you must not tarry there.
O gbọ́dọ̀ tètè jáde ń bẹ̀.
You must go out quickly.
Ọ̀pọ̀ nǹkan là ń là kọjá nu ayé yìí.
Many things we are battling with on earth.
N tà ń là kọjá, bó ṣe pọ̀ tó, bó ṣe lágbára tó, ó ní ó dìtà ń báyé wó ṣe dá a sí.
What we are battling with, as it's so many, as so powerful, we determine how our life will be good.
Ṣùgbọ́n a máa ń sá fún ìlàkọjá.
But we run for a challenge.
A máa ń ṣọ́ra fún ìlàkọjá.
We are cognizant of the challenge.
A máa ń fi ìlàkọjá sílẹ̀.
And we make of the challenge.
Nǹkan pè ní ìlàkọjá,
What we say concerning challenge is a certain joy that has awaits you.
ó ní ayọ̀ kan tó ti dúró dè ọ́. Àwọn kan wà dènà rẹ̀.
Some people will not block it.
Ìdènà tán dènà yẹn ni pé wọn ò fẹ́ kó o débi ayọ̀.
The blockage is that they don't want to get to your place of joy.
Jésù kéré ń bì.
Jesus was little here.
Ọmọ kékeré ni.
He was so little.
Kò dá kan mọ̀.
He did not know anything.
Kò mọ nǹkan kan.
He did not know anything.
Bọ́ bó ṣe ń dénú ayé lógun ti dé.
But when he got to the hand, there was problem with him.
And then ogun tán gbé tì í.
And the war waging against him, they wanted to kill him.
Ogun pọ́n fẹ́ pa ni. Ẹ̀ṣẹ̀ kí ló ṣẹ̀ wọ́n?
What kind of sin has he offended them?
Kí ló ṣe fún wọn tó dà báyìí?
What has he done for them?
But a dúpẹ́ pé bàbá rẹ̀,
We thank God for the father, the one that stood like the father, the husband to the mother, Heard the voice of God.
ẹni tó dóbi bàbá rẹ̀, ọkọ mọ̀mọ́ ẹ̀, ó ń gbóhùn Ọlọ́run. Ọlọ́run ń bá a sọ̀ lójú àlá.
And God was speaking to him through dream.
Ìfarakàn kan wà nínú ayé ẹnìkan.
There is a manifestation in someone's life.
Ó ń lọ tà ń rí tó ń fi fọ́kàn.
And that is why the enemies did not touch you.
Ṣùgbọ́n lónìí, àwọn èèyàn gba ìfarahàn Ọlọ́run mọ́.
But today, people don't see the clear vision of the manifestation.
Wọn ò rí ìfarahàn Ọlọ́run.
They did not see the manifestation.
Agbára ìfarahàn ò sí láyé wọn.
The power of manifestation is not in thee.
Gbé ọmọ ọwọ́ náà lọ síbi Ẹ́rọ́dù ò lè dé.
Take that little child there to where Herod can never be.
Wẹsẹ̀ 19.
Verse 19.
Wẹsẹ̀ 19.
Verse 19.
Nígbà tí Ẹ́rọ́dù sì kú, kíyèsí, áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù ní ojú àlá ní Íjíbítì.
But when Herod was dead, behold, an angel of the Lord appeared in a dream to Joseph in Egypt.
Kò yẹ kí èèyàn lálàá ní Íjíbítì.
We're supposed not to dream in Egypt
Torí ìlú ibi ní, ìlú ìkà ni.
because it's an evil place.
But wọ́n gbàlejò Jésù Kristi.
But they made the visit of Jesus.
Bàbá yìí lálàá.
This man dreamt.
Níbi tó ń gbé ò determine àti dìde rẹ.
Where you are living did not determine how to be elevated.
Iṣẹ́ tó ń ṣe bó ṣe lè kéré tó,
The kind of work and so little, that will not say you should not be successful or not.
ìyẹn ò ní o má dìde láyé. Jésù ti lọ síbẹ̀.
Jesus went there.
Ibẹ̀ dàbí ilé ọ̀tá.
That place is a place of enemy.
Kì í ṣe ilé ọ̀rẹ́.
It's not the friend's place.
Wo ẹsẹ̀ 20.
20.
Ó sì wí pé, dìde, mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì, nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ náà, ọmọ ọwọ́ náà láti pa ti kú.
Saying, "Arise and take the young child and his mother and go to the land of Israel, for they are dead, which sought for the young child's life."
Tó bá rí n tó ń ṣẹlẹ̀ níbí,
If you observe what happened here,
ìgbọ́ràn wà nù tí ń ṣẹlẹ̀.
Obedience is occurring here.
Ìgbọ́ràn.
Obedience.
Á sọ̀gbà tó mọ ọmọ náà padà.
And we are going to say the time you are going to get the child back.
Ilé àjòjì ló wà, gbọ́dọ̀ kúrò ńbẹ̀.
The strange land he was, he must get out of there.
Ṣùgbọ́n á sọ̀gbà tó máa mú padà.
We are going to tell you the time when you are going to return.
Má tí ì mú padà báyìí o.
Don't return with him now.
Ohun tó gbọ́ tó fi mú jáde náà ló gbọ́ tó mú padà.
The voice you heard, then you are going to hear it.
Àwa èèyàn kì í dúró gbóhùn Ọlọ́run mọ́.
People don't listen to the voice of God any longer.
Ohun kan tá a máa gbọ́ ni pé ká jáde.
The voice that should go out.
Tá a bá jáde, ìgbà wo la padà?
After the going out, when are we coming back?
Sọ́tàá wa ti kú ká tó padà lọ lù wa?
And is our enemy going to die before we come back?
Ogun ló dẹ̀ lé ọ jáde ńlùú yín.
And problem make you run out of your town.
Ìṣòro ló lé ọ jáde kúrò ńlùú yín.
And problem make you to run out of your town.
Àwọn ọ̀tá rẹ̀ ò tí ì kú.
And the enemies are not dead.
Wọ́n sì wà láyé.
And they are still alive.
Ọlọ́run tí ì sọ pé ó padà lọ ìlú yín.
God did not say you should go to your hometown.
Ó dẹ̀ padà lọ.
And you went back.
Ẹ̀mí èèyàn lè ṣègbè sí i.
And the life may be in destruction there.
Bó ṣe gbóhùn Ọlọ́run,
As he heard the voice of God, he did not think it twice.
kò rò lẹ́ẹ̀mejì. Ẹsẹ̀ 21.
21, verse 21.
Ó sì dìde, ó sì mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀, ó sì wá sí ilẹ̀ Ísírẹ́lì.
And he arose and took the young child and his mother and came to the land of Israel.
Nǹkan tó dára ni.
It's a very good thing.
Ká kọ́ bá a ti gbóhùn Ọlọ́run.
We should know how to hear the voice of God.
Ká kọ́ bá a ṣe bọ́lọ́run sọ̀rọ̀.
We should know how to speak to God.
Ká kọ́ bá a ṣe ní Ọlọ́run.
We should be trained how to have God.
Àwọn kan àlákàlà náà máa ń lá lójúmọ́.
Some people, they be having nightmares.
Wọn ò lálàá gidi rí.
They did not have a good dreams.
Wọn ò lálàá bùkún rí.
They did not have the dreams of blessing.
Àwọn kan dẹ̀ ń lálàá bùkún, wọn ò rí bùkún.
Some people are dreaming blessing, but they did not have the blessing.
Wo ohun tó Olúwa ṣe níbí.
What the Lord has done here, let us observe.
Nǹkan rere ni Olúwa ń ṣe.
Good thing God is doing.
Jẹ́ ká wá wo Jésù Kristi.
Let us look at Jesus Christ.
Ó ti rí i pé bí a ṣe bí Jésù àgbà ṣe yọ lẹ́nu.
As how he has been tormented, as how the war was waged against him.
Bógun ṣe dìde sí i. Jẹ́ ká wo díẹ̀ nínú iṣẹ́ tó ṣe.
Let us look at the little he has done.
Jẹ́ ká wo díẹ̀ nínú iṣẹ́ tó ṣe.
The little he has done.
Wo Matthew orí 8,
Matthew chapter 8,
ẹsẹ̀ 23.
23.
Matthew orí 8, ẹsẹ̀ 23.
Matthew 8, 23.
Nígbà tí ó sì bọ́ sí ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tẹ̀lé. Sì wò ó, afẹ́fẹ́ ńlá dìde, Nínú òkun tó bẹ́ẹ̀ tí ríru omi fi fẹ́ bo ọkọ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n ó ń sùn.
And when he entered into a ship, his disciples followed him. And behold, there arose a great tempest in the sea, inasmuch that the ship was covered with the waves, but he was asleep.
Kò sí tí máa ń ba Jésù lẹ́rù.
There's nothing that Jesus fear about.
O nílò láti gba Jésù yẹn lẹ́nu.
You need to accept that Jesus today.
Kì í ṣe ayẹyẹ nìkan.
It's not the celebration galore alone.
Ta ni Jésù gan?
Who is Jesus?
Jésù lẹ́ni tí nǹkan ì bà lẹ́rù.
Jesus is the one that did not afraid of anything.
Ìgbà táwọn èèyàn ní problem, àwọn ọmọ ẹ̀yìn ní problem.
When the disciple had this problem and the water did not come to him, and the storm did not come to him, and he was sleeping.
Omi yẹn ò dọ́dọ̀ rẹ̀. Ìjì ò dọ́dọ̀ rẹ̀. Oorun ló ń sùn. Tó o bá tẹ̀lé, ààbò wà lórí rẹ̀.
When you follow him, the protection will be sure.
Tó o bá gbàgbọ́, yóò pa ẹ́ mọ́.
If you believe him, he's going to preserve you.
Tó o bá fẹ́ràn rẹ̀, á dúró tì ọ́.
If you love you, he's going to stand by you.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ ọ́ wá. Wọ́n sì jí, wọ́n wí pé, "Olúwa, gbà wá, àwa gbé."
And his disciple came to see him and awoke him, saying, "Lord, save us, we perish."
O ti rí pálágbára Jésù.
Can we see Jesus is so powerful?
Ìpèníjà wà nínú mọ́tò.
The problem occurred in the ship, and Jesus fell asleep.
Jésù wà níbẹ̀, oorun ní sùn. Jésù ń gbénú ayé rẹ̀.
Jesus is living with you.
Tó bá ń gbénú ayé rẹ̀, kí ló dé tómi ayé rẹ̀ ń dàrú?
He is living with you. Why is the water of your life being chaos?
Ta ní ń domi ayé rẹ̀ rú?
Who is tormenting the life of you?
Ó rí pé àwọn èèyàn yìí, wọ́n wà pẹ̀lú Jésù.
And these people, they were with Jesus, but did not know that protection abound with them.
But wọn ò mọ̀ pé ààbò ló wà pẹ̀lú àwọn. Wọn ò mọ̀ pé agbára ló wà pẹ̀lú àwọn.
They did not know that the powerful one was with them.
Wọn ò mọ̀ pé oore ọ̀fẹ́ ń bẹ pẹ̀lú àwọn.
They did not know that the grace is with them.
Ó sì wí fún wọn pé, "Èéṣe tí ẹ̀yin fi ń sojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré?" Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́ sì dé.
And he said unto them, "Why ye fearful, O ye of little faith?" And he arose and rebuked the winds and the sea, and there was a great calm.
Ìgbàgbọ́ kékeré máa ń mẹ́rù wá.
And the little faith brings fear.
Ìgbàgbọ́ rẹ kéré gan.
And your faith is so little.
O ò ní gbàgbọ́ láti bọ́ àti láti jagun, láti ṣẹ́gun.
You did not have the faith to be out and to be a conqueror.
But tó ń retí ayọ̀.
But you are expecting joy.
Ọ̀pọ̀lọpọ̀ la máa ń retí ayọ̀.
Many of us, we are expecting joy.
A máa ń retí ìbùkún.
We are expecting blessing.
A máa ń retí àṣeyọrí.
We are expecting success.
A kì í retí ìjì.
We did not expect the storm.
Níbi iṣẹ́, nínú ilé.
In your workplace, in the house, and our children.
Àwọn ọmọ wa náà. A kì í rò pé ìjì lè dé o.
We can not know that there is a storm.
Wo ohun tó ṣẹlẹ̀ níbí.
Look at what happened here.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé, 27.
27.
Ṣùgbọ́n ẹnu yà wọ́n, ẹnu yà àwọn ọkùnrin náà, wọ́n sì wí pé, "Irú èèyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti omi òkun ń gbọ́ tirẹ̀?"
But the men marveled, saying, "What manner of man is this, that the winds and the sea obey him?"
O ti rí nǹkan bí báyìí.
Can you see something here?
O ti rí iṣẹ́ Jésù bí.
Can you see the work of Jesus here?
Jẹ́ ká wo orí kẹsàn-án ẹsẹ̀ ìkíní.
9:1.
Orí kẹsàn-án ẹsẹ̀ kìíní.
Matthew 9:1.
Ó sì bọ́ sínú ọkọ̀, ó ré kọjá, ó sì wá sí ìlú òǹtìkára rẹ̀. Sì kíyèsí, wọ́n gbé ọkùnrin kan tí ó ní ẹ̀gbà wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó dùbúlẹ̀ lórí àkéte. Nígbà tí Jésù sì rí ìgbàgbọ́ wọn, ó wí fún wọn ẹlẹ́gbà náà pé, "Ọmọkùnrin, tújú ká, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jìn ọ́."
And he entered into a ship and passed over and came into his own city. And behold, they brought to a man of sick of palsy on a bed. And Jesus, seeing their faith, said unto the sick, and said, "Son of good, be of good cheer, thy sins be forgiven thee."
Ẹlẹ́gbàá yẹn, ó mú lára dá.
That sick person, he healed him.
Ara nínú iṣẹ́ tí Jésù ṣe leléyìí
And this is one of the things Jesus did.
tí wọ́n fi bu ọlá fún un níbi tí a kà yẹn.
That is why he was honored where we read.
Because níbi a kà yẹn, a sì máa débẹ̀.
Where we read, we will soon get there.
Ṣùgbọ́n Jésù ṣiṣẹ́ débẹ̀ ni.
But Jesus walked towards there.
Àwọn kan ò lè ṣiṣẹ́ débi kán bọlá fún wọn.
Some people cannot walk to where they will be honored.
Ó máa ń rẹ̀ wọ́n lójú ọ̀nà.
They will usually be wearied on the way.
Jésù mú ẹni lára dá.
And Jesus healed this person.
Lẹ́yìn tó mú lára dá tán, ẹnu ya gbogbo èèyàn.
After the whole And they were so marveled.
Wo ẹsẹ̀ kẹjọ.
Verse 8.
Nígbà tí ìjọ ènìyàn sì rí, ẹnu yà wọ́n, wọ́n sì ń yin Ọlọ́run lógo tí ó fi irú agbára báyìí fún ènìyàn.
But when the multitude saw it, they marveled and glorified God, Which had given such power unto men.
Ẹnu yìí àti di méjì báyìí.
And they marveled.
Irú èèyàn bẹ́ẹ̀, ọjọ́ ọlá rẹ̀ ló ń ṣiṣẹ́ fún.
Such person, And the day of honor he was working for.
Ọjọ́ tó ń bọlá fún máa tó dé.
The day he shall be honored as is coming.
Jẹ́ ká tún wo ibìkan mìíràn.
Let's look at something.
Wọ ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18, orí kẹsàn-án.
18.
Bí ó ti ń sọ nǹkan wọ̀nyí fún wọn, kíyèsí, ìjòyè kan sì tọ̀ wá, ó sì tẹríba fún un. Ó wí pé, ọmọbìnrin mi ń kú, ọmọbìnrin mi kú nísinsìnyí, ṣùgbọ́n wá fi ọwọ́ lé òun, ó sì yè.
While he spake these things unto them, behold, there is a certain ruler, and worshipped him, saying, "My daughter is now dead, but come and lay thy hand upon her, and he shall live."
Jésù dìde, ó sì bá a lọ, àti àwọn ọmọ ẹ̀yìn. Sì kíyèsí, obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ó sì wà ní ẹ̀yìn rẹ̀, ó sì fi ọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀.
And Jesus arose and followed him, and so did his disciple. And behold, a woman which was diseased with the issue of blood for 12 years came behind him and touched the hem of his garment.
Ó máa ń tún ṣẹlẹ̀ mí.
You know what happened here?
Ọ̀tọ̀ lẹni tó pè é.
And someone called him,
Ṣùgbọ́n obìnrin yára ń tiẹ̀.
but this woman was so fast, and he touched the hem of his garment.
Ó sáré fọwọ́ kan ìṣẹ́tí aṣọ ẹ̀. Ìdáǹdè dé bá.
And deliverance came upon her.
Ìjòyè ló invite Jésù.
And ruler invited Jesus.
Èèyàn ńlá ni.
And a very wealthy person.
Ṣùgbọ́n obìnrin onísun ẹ̀jẹ̀ yìí,
But this woman with the issue of blood, and people were running from her.
àwọn èèyàn ń sá fún ni. Wọ́n ń sá fún un.
They were running from her.
Bọ̀ kíní kan wà níbí.
But something occurred there.
Ẹni tó ń sá fún, ó sá lọ́gbọ́n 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 tó fi dẹ́yìn Jésù fọkàn ìṣẹ́tí aṣọ rẹ̀.
The person they are running for. And they say you should not go. And he touched the hem of the garment of Jesus.
Ìtura dé bá.
And deliverance came upon her.
Ọmọbìnrin tó torí ẹ̀ pé Jésù náà,
And the daughter that was called for Jesus, and he was in comfort.
ìtura dé bá. Iṣẹ́ tí Jésù ṣe nú ayé nu.
The works of Jesus, Jesus has done.
Ìwọ náà ń retí ọjọ́ ẹ̀yẹ.
You too, you are expecting the day of joy.
Ǹjẹ́ o ṣiṣẹ́ fún Jésù?
Are you working for Jesus?
Ǹjẹ́ o kàn tiẹ̀ ṣiṣẹ́ tá a fi lè pọ́n ẹ lé, tá a fi lè yẹ ọ sí?
Have you worked so that you can be honored?
Mo mọ̀ pé o ti rí iṣẹ́ tí Jésù ń bì.
I know you have seen what Jesus has done here.
O dẹ̀ ti rí làkọjá ẹ̀.
And you've seen his challenge.
Jẹ́ ká lọ síbi tí ẹ kà ní lẹ́sìn yẹn.
Where we read Mark 11.
Máàkù orí 11. Máàkù orí 11.
Mark 11,
Jẹ́ ká wo ẹsẹ̀ kejì.
verse 2.
Ẹsẹ̀ àkọ́kọ́ yẹn.
That first verse, Jesus from one place to another, as he has coming from one place to another.
Jésù ń tibì kan débì kan. Bó ṣe ń tibẹ̀ débì kan. Ìgbà tó wá dókè Ólífì, ó rán àwọn ọmọ ẹ̀yìn méjì náà ọmọ ẹ̀yìn.
When he got to Mount Olive, he sent two disciples.
Iṣẹ́ wo ló rán wọn?
And what kind of work and sent unto them?
Ó sì wí fún wọn pé, ẹ lọ sí ìletò tí ó kọjú sí yín lójú kan náà, bí ẹ̀yin ti ń wọ inú rẹ̀ lọ, ẹ̀yin ó sì rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so, tí ẹnikẹ́ni kò gùn rí. Ẹ tú kí ẹ sì fà á wá.
And sent unto them, "Go on your way to the village over against you, and as soon as ye enter into it, ye shall find a colt tied, whereon never man sat. Loose him and bring him."
Ṣé o mọ̀ pé ó ti ṣiṣẹ́ lẹ̀?
He has worked for this.
Àwọn kan máa ń gbàdúrà pé Olúwa o.
Some people are praying the Lord.
Níbi tí mi ò ṣe jẹ́ lọ jẹ́ ń bẹ̀.
We have never done, let me go and inherit there.
Jésù ti ṣe iṣẹ́ ẹ̀.
Jesus has worked down.
Ó ti ṣe wàhálà.
He has worked.
Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
He has done several things.
Ọjọ́ àpọ́nlé rẹ̀ wá dé.
And the day of honor now came.
Àwọn ìjọ lónìí, wọ́n á ṣe ọjọ́ àpọ́nlé rẹ̀.
And churches of nowadays, they are going to do his honor.
Èèyàn déédéé lọ tú kẹ́tẹ́kẹ́tẹ́ o.
You know, you cannot go to go and untie a colt as you are going now.
Bó ṣe ń lọ sìn. Àwọn màálù tán so mọ́lẹ̀ mẹ́ẹ̀.
And the cows that was tied there, go and untie it and you'll be beaten.
Wọ́n lọ tú kó wòyà tó ń fi jẹ́ ọ́. Ó ṣiṣẹ́ rẹ̀.
You have never worked for it.
Jésù ti ṣiṣẹ́ rẹ̀.
Jesus has worked for you.
Àwọn kan ọ̀lẹ ni wọ́n.
And some people are lazy.
Wọ́n fẹ́ jẹ́yàn.
They want to become someone in life.
Àwọn kan ò gbàgbọ́.
Some people did not have the faith.
Wọ́n fẹ́ gòkè.
They want to be elevated.
Kò sẹ́ni tí ń gòkè láì gbàgbọ́ ní Ọlọ́run.
You can never be elevated.
Ó wá náà lọ tú wa.
And then go and untie this colt.
Ó wá rántí pé lè béèrè.
And he untied for them to ask, "Who has sent you to go and untie?
Ta ló rán yín pé ẹ lọ tú? Bí ẹnikẹ́ni bá wí fún yín pé èéṣe tí ẹ̀yin fi ń ṣe èyí tí ẹ fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́, ẹ wí pé Olúwa ní fi ṣe.
If any man say unto you, 'Why have you done this?' That you are untying this, say to them, God need it.
Lójú kan náà,
Instantly,
wọ́n sì rán wọn lọ. Ohun tó ṣẹlẹ̀ ń bì, àwọn kan pàpà rí wọn
what happened here? Some people saw them
pé ẹ mọ̀ ń jí kẹ́tẹ́kẹ́tẹ́ tù.
And you want to steal this colt.
Ìdáǹtàn dáhùn.
What their response and what did Jesus told them?
Iṣẹ́ tí Jésù rán wọn ni. Kí ni Jésù rán ọ?
What has Jesus sent them?
Jésù ò rán lágbèrè ṣíṣe.
Because Jesus did not send you to go and fornicate about.
Kò rán kó máa ṣèfẹ́kúfẹ̀ẹ́ panṣágà.
He did not say you should go and make lust and adultery.
Jésù ò rán pé kó máa jà.
Jesus did not send you to go and fight.
Jésù ò rán pé kó máa jalè kiri.
Jesus did not send you to go and steal.
Kò rán pé kó máa wà páńlé.
He did not say you should be wayward.
Kò rán pé kó máa ṣajínigbé.
And Jesus did not say you should go and be kidnapping.
Iṣẹ́ tí Jésù bá rán wa la máa ń jẹ́.
What Jesus sent you, you are going to deliver.
Wọ́n lo ohùn Jésù fún un.
And it's the voice of Jesus.
Sáwọn yẹn lè fèsì mọ́?
And they cannot say anything again.
Kẹ́tẹ́kẹ́tẹ́ tí wọ́n gùn rí.
And the donkey that
Ìyẹn ló fọkàn mi balẹ̀ pé èmi ló sì gun mọ́tò tuntun brand new one.
That is why I ascertain me that I'm going to ride on a new car.
Èmi ò gun Kia mọ́tò tuntun o.
I will not ride on Kia.
Kì í ṣe irú mọ́tò Ṣèyí Mákindé ń fọn lèmi ń sọ o.
Not the kind of that vehicle.
Irú ìyẹn kọ́ lèmi ń sọ o.
I'm not saying that kind of one.
Mo ń sọ mọ́tò tuntun Highlander tí wọ́n ò gùn rí.
I'm going new Jeep Highlander 2025 model.
2025. Kì í sáwọn Kia tó yẹ pé orí wọn ìpẹ́ dàrú.
It's not the product of the Kia.
Mọ́tò Ṣèyí Mákindé ń fáwọn èèyàn yẹn.
The car that the governor gave to people.
Tó o bá lò lóṣù 6 léra wọn, ó ní rẹ̀ nira lọ́rẹ̀ẹ́.
If you use it six times, you will not see the second hand value.
Ìyẹn kọ́ lèmi ń sọ o. Mo ń sọ nípa Jeep tó kilẹ̀.
I'm telling you concerning 2025 model.
2025. Tí n bá lè rí gùn lọ́dún, inú mi ó dùn.
If I can ride it this year, I will be happy.
Ìwọ ńkọ́?
What about you?
Bọ́lẹ̀ sọdún tí ń bọ̀ náà, kò sí wàhálà.
Maybe next year.
Ṣùgbọ́n sọ ọmọ tí mo fẹ́ fà jáde.
What I want to derive from.
Jésù jẹ́ ká mọ̀ pé tẹ́nìkan ò gùn rí ló ń gùn.
Jesus make us to understand what people have never ride, he rode it.
Ìwọ náà mọ̀rọ̀ rẹ̀ pin mọ́.
You too don't think less of yourself.
Ọlọ́run lè gbé ọ débi òde rí.
God can make you where you've never been.
Ibi ìran orí òde rí fúnra ó lè débẹ̀.
Where your generation have never been for good.
Kò sẹ́ni tó mọ̀ pé òun lè jẹ́ nǹkan.
Nobody knows that it's going to become someone.
Ṣùgbọ́n a gbàgbọ́ náà Ọlọ́run pé Jésù tó bá lè jẹ́ nǹkan tó kò láyé.
If Jesus can be so powerful when before he we must be something on earth.
Àwa náà gbọ́dọ̀ jẹ́ nǹkan. A gbọ́dọ̀ rógolo.
We must be glorified.
Jésù gbádùn kẹ́tẹ́kẹ́tẹ́ o.
Jesus enjoyed the donkey and he is the tie
Ohun àtọ́mọ ìlànà tó jọ tú. And then sọ ma pé kẹ́tẹ́kẹ́tẹ́ oore double decker lọ́lọ́run ó ṣe fún ẹ.
and the donkey and it's a double portion of goodness God is going to do for you.
Ó ti ṣiṣẹ́ fún Ibikíbi tí Jésù bá ń sọ̀rọ̀, agbára ní sọ̀rọ̀.
He has worked for you. Wherever Jesus is speaking and power is speaking there.
Só ti sọ̀rọ̀ sáyé rẹ?
Has he speak concerning you?
Só sọ̀rọ̀ síṣẹ́ rẹ?
Has he speak to your work?
Só sọ̀rọ̀ sáyé ọmọ rẹ?
Has he spoken to the children's life?
Ntọ́ ńlá kọjá ò nílò ọ̀rọ̀ rẹ̀.
What you are passing through, you need his word.
Yóò dẹ̀ bọ́ sọ̀rọ̀.
And he's going to speak to you.
Mo ní yóò bọ́ sọ̀rọ̀.
Amen.
Yóò bẹ́ sọ̀rọ̀.
He's going to speak to you.
Wẹ́sẹ̀ kẹfà.
Verse 6.
Wọ́n sì fa ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà tọ̀ Jésù wá. Wọ́n sì tẹ́ aṣọ wọn sẹ́yìn rẹ̀. Òun sì jókòó lórí rẹ̀.
And they brought the colt to Jesus and cast their garments on him and sat upon him.
Ayẹyẹ ńlá ni.
And it's a great celebration.
Tó o bá ríjọ́ tí wọ́n ń ṣe ayẹyẹ Tinubu
If you see the inauguration of Tinubu
àti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà,
and the president of America,
ó rí gbogbo nǹkan tẹ́lẹ̀ ni.
Don't you see where they put on the ground?
Jésù náà kọ́ ṣayẹyẹ fún.
Jesus was firstly done for this.
Tó wá yà wọ̀nyẹn lẹ́nu ni pé àwọn púpọ̀ tẹ́ aṣọ wọn sí ọ̀nà.
What surprised people was that many people put their garments down.
Ọjọ́ àpọ́nlé yẹn ń bọ̀ fún ọ tó o bá lè forí tì.
And that day of honor is coming for you.
Ó ń bọ̀ fún ọ.
It's coming for you.
Àti àwọn mìíràn sẹ́ ẹ̀ka igi.
And some people cut the branches of trees
Wọ́n sì fi sí ọ̀nà.
and throw them in the way.
Àti àwọn tí ń lọ síwájú àti àwọn tí ń bọ̀ lẹ́yìn kígbe wípé, "Òsánà, olùbùkún ni ẹni tí ń bọ̀ wá ní orúkọ Olúwa." Ta lẹni náà?
Who is that?
Jésù.
Jesus.
Ó sì ń padà bọ̀.
He is still coming back.
Mi ò mọ̀ bóyá yóò rí ọmú tó bá wá.
I don't know if you are going to be rapturable when he comes.
Ayẹyẹ ló bá lọ.
And celebration.
Àwọn kan ìtìjú náà máa ń bá kú.
Some people, they are going to be in shame.
Gbogbo nǹkan wá wá wá, wọn ò ní rí.
What they are looking for, they will never see.
Ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ dà bẹ́ẹ̀.
And heaven is not like that.
Jésù tá à ń sìn, ní tó bá fẹ́ ni máa ń rí.
Jesus that we are serving, whatever he wants is going to see.
Ní tó bá béèrè ni máa ń rí.
He is going to see whatever he has.
Ó dẹ̀ sọ pé tàwọn ojú tó ń lọ tó ń bá padà lọ tán.
And ours is Going to be more than is.
Mi ìmọ̀ àtò bó ṣe rí lára rẹ.
I don't know the kind of side you thought.
Mi ìmọ̀ bí wọ́n ṣe ń ronú tiẹ̀.
I don't know how you are thinking.
Ẹsẹ̀ kẹwọ́ olùbùkún ní ìjọba tí ń bọ̀ wá.
Verse 10.
Ìjọba Dáfídì bàbá wa, Òsánà lókè ọ̀run.
Blessed be the kingdom of our father David that cometh in the name of the Lord, Hosanna in the highest.
Ṣé o ti rí nǹkan bí?
Have you seen something here?
Ìyanu ìgbà ìkẹyìn.
This is the miracle of the end.
Àǹfààní láti òrírí orí.
The privilege he has never seen Esau.
Ìyẹn ló jẹ́ ó kọ́ àwa Kìrìsìtẹ́nì
That is why we Christians, we can become someone.
pé àwa náà lè dáná. Ṣùgbọ́n irú ìgbàgbọ́ wo ló ní?
But what kind of faith do you have?
Ìkejì, irú Jésù wo ló ní?
What kind of Jesus do you have?
Jésù ọmọ ń tọrọ ẹ̀jẹ̀ gbogbo ìgbà lọ́mọ tọrọ ẹ̀ṣẹ̀.
You are going to be asking for the forgiveness that you know Intentional sin.
Ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá ní ọmọ tọrọ ìdáríjì. Every time ni.
Every time you be asking for forgiveness.
Ọlọ Ọlọ ṣàgbèrè alọ́lọ́ dáríjì.
You went to go and fornicate. Say God will And another man's wife.
Ó mọ̀ pé ọ̀dà òpókọ ọlọ́kọ làwọn ń gbé o, ìyàwó yàwó ló ń gbé o. Ó mọ̀ pé ọmọ tó ń gbé òun ò lè fẹ́ yá sá máa tán.
You can never marry and you'll be deceiving.
A ní Jésù dáríjì mi.
And Jesus forgive me.
Tó bá tún ṣe yẹn tán, á tún lọ bí tí ó ti parọ́.
After he has done that, he go and ask God, Jesus forgive me.
A ní Jésù dáríjì mi. Gbogbo ìgbà ní dáríjì.
Everything time forgiveness.
Ìtí dẹ̀ ń béèrè dáríjì ẹ̀ṣẹ̀ fún yìí.
What is asking for forgiveness?
Ọyọ́ gbàdúrà kọ́ ló wọn pa ẹ̀ṣẹ̀ run yẹn.
Supposed to pray that God should remove the sin out of it.
Kọ́ parun ọkàn kẹsẹ̀ yóò kó ọkàn kẹjẹ yóò sọ̀fọ̀.
And the blood of Jesus should wash.
Bọ̀ kò ní ṣe.
God will never do that.
Jésù ń bẹ fún ọ lónìí.
Jesus is with you.
Ṣé wọn náà ń fa ayẹyẹ kẹyìn?
Are you clamoring for the honor of the end?
Ṣé ò ń fa ayẹyẹ bó ṣe wà yìí?
Are you looking for the celebration?
Ṣé ò ń fa ayẹyẹ lónìí?
Do you want to be honored today?
O ti mú mọ̀rìwò lọ́wọ́ báyìí.
And you've taken the sword with you.
Àwọn kan wọ́n so mọ́ ọrùn.
Some people tied on the neck.
Àwọn kan wọ́n so mórí.
Some people tied on the head.
Àwọn kan fi ṣe kúrọ́ọ̀sì.
Some people use this as a cross.
Ọ̀sà ló bó ṣe wò ó.
And different kinds of styles.
Ayẹyẹ Jésù nìran tí à ń ṣe.
And the celebration of Jesus we are doing.
Ṣùgbọ́n gbà wo ni ó kàn wọ́?
But when is your turn?
Tó o bá lè gbàdúrà, yóò kàn ọ́.
If you can pray, it's going to be your turn.
Wọ́n máa bọ́ ka mọ́tò rẹ.
They will be counting your cars for you.
Wọ́n máa bọ́ kalé rẹ.
They will be counting your house for you.
Wọ́n máa bọ́ ka bó ṣe ń lọ Amẹ́ríkà lọ Canada.
They are counting the way you are traveling up and down to America.
Bọ́mọ rẹ ṣe ń change mọ́tò fún ọ lọ́dọọdún, wọ́n máa bọ́ ka.
As the child is changing car for you, they will be counting it for you.
Ìyanu gbọ́dọ̀ dé bá ọ.
And wonders must come to you.
Jésù ò gbé gbogbo kíní yẹn lọ́run.
And Jesus did not ascend up with other things.
Ó fi hàn ó fi hàn fàyè kó tó lọ.
And he manifested to the world.
Tí ìbáṣepọ̀ fi hàn ni, inú òṣì ni Kírísítẹ́nì bá máa gbé.
If not the manifestation, and Christians will be in wretchedness.
Bọ̀tà dúpẹ́ pé ó já mọ̀ pé a lè àwa náà lè jẹ́yàn.
But we thank God that he let us know that we can become someone.
Wà á dẹ̀ jẹ́yàn.
And you become someone.
Dìde kó bọ́ọ̀lù ń sọ̀rọ̀.
And stand out and pray to God.
Mo ti dé láàárọ̀ yìí.
I have come this morning.
Ọlọ́run gbà mí.
Lord, deliver me.
Bá mi sọ̀rọ̀.
Come and speak to me.
Ṣé tèmi náà.
Come and do mine.
Àrántí ọjọ́ ayé rẹ lẹ́nu.
And we are remembering the celebration.
Kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ́nìkan kan ò gùn rí.
Donkey that no one has never ride on.
Just like that.
It's just like that.
Ó ní kàn lọ mú wá.
I said, go and bring it.
Àwọn kan wà ta ọlọ́rẹ láìpẹ́.
Some people will come and give you gift.
Ọrẹ tó fèrò.
The gift that you did not even deserve.
Àwọn kan wà gbéṣẹ́ ńlá kan fún ọ tó fi déèyàn.
Some people will come to come and give you work that you become someone.
Àwọn kan kàn dé pẹ̀ pé wá ń bì.
Some people will now call you, come here.
Níbo ló ń fẹ́ lé sí?
Where do you want your house to be built?
Níbo ló ń fẹ́ sí?
Where will you say?
Lẹ́kí, mo jẹ́rìí ẹ.
I trust you, Lekki.
Ṣé bó ti rí ilé Ayéfẹ́lẹ́?
Can you see the mansion of Dr.
Ilé Dr. Ayéfẹ́lẹ́?
Ayefele?
Ẹ ti rí àbí?
You've seen it.
Ṣé ibẹ̀ ilẹ̀ yóò fẹ́ tí sí? Ẹ dáhùn, ṣé state lẹ́fẹ́ fẹ́ tí sí? Ah, èmi ò fẹ́ rú, èmi ò fẹ́ state ń tèmi o. Inú orí omi mo fẹ́ kọ́lé mi sí, orí omi.
On waters, he wants to build his house.
Torí estate tí Ayéfẹ́lẹ́ kọ́lé sí ẹ lókà, gbogbo ọ̀nà bẹ̀ lọ́kàn dì gbákúgbákú lásán gbàbẹ̀ wọlé, ó dàbí ọ̀nà Adéọ̀sùn bí náà ni. So ibi tẹ́mi fẹ́ kọ́ tèmi sí ìmọ̀ tiẹ̀ o.
I don't know you.
Ìwọ tẹ́mi bá dẹ̀ kó làdé Ọ̀sùn wọlé wà bọ́ Adéọ̀sùn tiẹ̀. Ibi ẹ ti máa ń rojú èèyàn, tẹ́ ti máa ń ṣe fòfin, ibi ó ti máa bọ́ ọkà mọ́tò ẹ, gbogbo nǹkan tó bá ń sin náà bọ́ ọkà síbẹ̀ ìwọ fẹ́ kọ́lé sí. Ẹ́ Ọlọ́wọ́ jà Ayéfẹ́ lé kó mẹ́kó lọ Lẹ́kí o. Ẹ bá ń sàmì fún Ayéfẹ́. Ẹ gbàdúrà.
You are going to pray.
Èmi náà mo fẹ́ káyẹyẹ ó kàn mí lẹ́yìn.
I want to be celebrated.
Nǹkan tí mi ò tí ò bó mo fẹ́ sọ tí Ò lérò kó lè kàn mí.
What I did not expect to come to me, Send forth to me.
Ọyá ẹ rán sí mi. Aláàánú tí ó mú wá.
The merciful one that will bring it.
Ẹ lọ gbé dìde.
Go and let it come to me.
Oore àánú ìbùkún tí mo kó lè kàn mí.
And blessings and mercy of God.
Ẹ rán sí mi lórúkọ Jésù. Àdúrà, gbàdúrà. Ọjọ́ bọ́lọ̀ ń sọ̀rọ̀. Àwọn ọmọ rẹ mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Pray to God. Your children are there.
Aya rẹ mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọkọ rẹ mọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Your wife and your husband is there.
Àwọn oore gbàǹkangbì.
And the miraculous ones that you are going to say this is small.
Gbàǹkangbì oore tó sọ pé ah Ọlọ́run, ẹ fi ta mí lọ́rẹ.
Lord, use it as a gift for me.
Ẹ gbàdúrà.
Pray.
Ohùn Ọlọ́run ó jáde lọ bẹ̀.
And the voice of God will get there.
Yóò lọ tú ẹ̀tọ́ rẹ tán so mọ́lẹ̀.
Will go and untie your right.
Ẹ̀tọ́ rẹ tó dè mọ́lẹ̀.
Your right that has been tied down.
Ìbùkún rẹ tó so mọ́lẹ̀.
Blessing that has been tied down.
Ohùn Ọlọ́run lọ tú wá.
And the voice of God will go and untie it.
Ó jẹ́ gbàdúrà.
You better pray.
Ẹ lọ bá mi tú wá.
Go and untie them for me.
Kọ́kọ́rọ́ ilé rẹ tán ti dè mọ́lẹ̀.
And all the cars of your house.
Kọ́kọ́rọ́ mọ́tò tán ti dè mọ́lẹ̀.
The keys to your house that have been tied down.
Físà rẹ tán ti dè mọ́lẹ̀.
Your visas that have been tied down.
Bàbá, ẹ lọ bá mi tú.
Go and untie them for me.
Ẹ gbàdúrà o.
You are not praying.
Ẹ bọ́lọ́run sọ̀rọ̀.
Speak to God.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name. Our Lord. Amen. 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 In Jesus.
Ẹ máa ń ṣe ẹnu ọ̀nà fáwọn tó wà nínú ẹ. Ẹ mo fẹ́ kó gbàdúrà yìí.
I want you to pray this point of prayer.
Tá a bá ti gbà á, wà gbà kan sí fún wa rẹ̀.
We are going to pray after.
Ọmọ kan wá bí ní oṣù díẹ̀ sẹ́yìn.
Someone came here a few months ago.
Ọjọ́ Tuesday ló wá.
On Tuesday, he came.
Bàbá ẹ̀ wá bá mi lọ́jọ́ Tuesday tó lọ.
And the father came on Tuesday.
Ìgbà tó wọ́ lòun fẹ́ lọ Canada.
He went, said he wants to go to Canada.
Wọ́n ti ń bá ṣe tipẹ́.
They've been doing it for long.
Kò ráàyè lọ.
He did not have the chance to go.
Mo wá ní bó ṣe tẹ́ bí wàá lọ.
When you step here, you are going to go.
Wọ́n dẹ̀ fún físà.
And he was granted visa.
Ìgbà tó lọ,
When he got there,
ogun ilé bàbá ẹ̀ tún wá ní kó máa padà bọ̀.
and the problems of his father house say he should come back.
Bàbá ẹ̀ wá nílé àárọ̀
The father came here.
Mo ti rí bàbá, ó ti dé bí láàárọ̀ yìí.
He is around.
Ẹ bá ń gbàdúrà fún un.
You are going to pray.
Àwọn tó ń fà á.
Those that are driving in,
Ó ti ṣiṣẹ́ gidi mẹ́ o.
he has worked there.
Ó ti wá ókè o.
He is okay.
Mọ́tò tí bàbá ẹ̀ gbé wá ń jọ náà,
The kind of car the father brought on that day, and they sold that vehicle before he went.
wọ́n ta mọ́tò yẹn ó tó lọ. O bọ́rọ̀ lówó lọ́wọ́.
You must have money.
Ó pe bàbá ẹ̀ pé mo fẹ́ ra mọ́tò mi fún yín.
I want to buy new car for you, Dad.
Bó ṣe pe bàbá tán báyìí,
When he called the father,
bó ṣe lóun tó ń bọ̀ nílé.
he said he's coming back again.
Kí ló fẹ́ wá ṣe ń lu ìsà?
What do you come and do in this country?
Bí bàbá ṣe sáré wá tún ìṣètò lọ́nu.
And the father came on Tuesday.
Èmi gan ọ̀rọ̀ tí ẹ̀dá mọ̀ mí mọ́.
You cannot recognize him any longer.
Àwọn tó ń wá bí pè mí ò mọ̀.
And people and mother are coming.
Bàbá ẹ̀dẹ̀ wá sọ pé inú ẹ̀ dùn o.
And the mother was happy then.
Ẹ bá ń gbàdúrà fọmọ yẹn.
You are going to pray for that man.
Gbogbo ẹ̀mí tó ń fà á.
All the spirit that is dragging him.
Bàbá ló lọ ké báyàwó ẹ̀ lórí.
And the father said he went to go and Are you the one driving your husband?
Ṣé wọ́n lọ fáyàwó ẹ? Ìyàwó sọ pé kéde bí ọ ti kọ́lé wọn tó lọ rẹ́ Ṣé kébí ọmọ pa ni òun ọ̀fà?
And he has built house before he went. He is not dragging him.
Ogun ìdílé bàbá ló ń fà.
It is the problems of,
Àwọn ẹbí yẹn ti mọ̀ bó ti lọ Canada.
And the family knew that he has traveled to Canada.
Mo dẹ̀ mọ̀ pé tọ́wọ́ ẹ pé wọ́n bá ní kán fẹ́ pààrọ̀ ẹnìkan sìn, ṣé ìwọ ò ní fẹ́ lọ?
Won't you go if they want to exchange?
Ẹ gbàdúrà.
You are going to pray.
Ẹ̀mí tó ń bá sọ̀rọ̀ mbẹ́,
The spirit that is talking to him, that should come into Nigeria,
tó ní ọmọ bọ̀ Nàìjíríà tó ti jìyà jìyà. Kẹ́mi yẹn ó jáde lára ẹ̀.
that the spirit should be casted away.
Kágbára yẹn ó kó jáde lára ẹ̀.
And the power should go out of him.
Kẹ́mi yẹn ó di aláìlágbára lórí ẹ̀.
And the spirit should be powerless on him.
Kó borí gbogbo ẹ̀mí burúkú bẹ́ẹ̀.
All the evil pray.
Àdúrà. Lánàá kó gbàdúrà fún.
Open your mouth and pray to that
Bàbá rẹ̀ wà ń bí máa gbàdúrà.
Father is here, pray.
Tí ẹnu ò ṣe é ṣe gbàdúrà fún.
Yours shall be possible.
Kò gbọ́dọ̀ padà wá mọ́.
It must not come back to Nigeria.
Ọ̀ǹtì tó bá ti gbàwé, tó bá gbàwé, ọmọ ìlú ò lè wá.
He has granted the green card.
Ìṣe ni ó mú wá, kò ní wá lọ́wọ́ òfò.
Goodness he will come with, he will not come empty-handed.
Gbogbo àwọn tó ń lo orúkọ rẹ̀ tako, ohun fàtọ́ fi ń fà á, kó já lára ẹ̀ báyìí.
Those that are using their name to antagonize him, he should be tied, untied.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord. Amen. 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 In Jesus.
Ó wàá gbàdúrà fúnra ẹ láàrin ìṣẹ́jú kan.
You are going to pray for a minute for yourself.
Tí n bá débi ọjọ́ ayọ̀ mi.
If I get to my place of joy, I am there.
Ó sọ pé mo ti débẹ̀. Àwọn tó máa ń fà yàn padà sẹ́yìn.
Those that drag someone back.
Má jẹ́ ń bọ́ pàdé láyé.
Don't let me miss them.
Má jẹ́ ń gbóhùn àdúrà. Gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run tó máa ń gbani, aláàánú la mọ̀ ọ́ sí. Mo gbàdúrà, gbogbo ọkàn tó gbàdúrà yìí, ẹ gbà wọ́n pátá lórúkọ Jésù. Àwọn tán fẹ́ bá ń ṣayẹyẹ ń dúró, àwọn tán fẹ́ fi ń rẹ́rìn ẹlẹ́yà ń dúró. Mo gbàdúrà pé àwọn tí wọ́n bá ẹ ṣayẹyẹ nínú ọkàn wọn, ìmọ̀ wọn ṣẹ lé ń lórí. Àwọn ẹlẹ́yà, àwọn ẹlẹ́yà, àwọn ẹlẹ́sìn, ìmọ̀ wọn ò ní ṣẹ lórúkọ Jésù. Ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ó dúró tọmọ yìí, ọ̀run ọba sọ̀rọ̀. Ìwọ náà bí o fẹ́ dé, ó dé bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.